Di bọ́ọ̀sì ẹgbẹ́ mọ̀ sọ̀rọ̀ bọ́ọ̀sì yẹn fún yín. Gbogbo mọ́tò tá à ń kó lọ Helios, gbogbo Helios tẹ́ ń rí lórí program yẹn, èmi mo ra gbogbo Helios yẹn fúnra mi bíi mẹ́ta.
Ẹ sọ.
So then àwọn ọmọ tá à ń kórè yẹn, alọ́ ń yá bọ́ọ̀sì ní gáràjì yẹn, ọ̀dẹ̀ wà òkè. Bọ́ọ̀sì tó bàjẹ́ lójú ní ojú ọ̀nà ní òru òru ẹni yìí kì í ṣe bíi mẹ́ta tá à ń fọ́ àwọn mọ́tò tí ò gbádùn tàkẹ́ lọ ń rẹ̀ àgbérò tó ń tẹ̀lé mi pọ̀. So mọ́tò náà ní nǹkan tó rí pé ẹ lè fi support wa.
Yàtọ̀ sí.
Ọ̀ní.
Ẹ máa gbà.
Wẹ́, èmi ò jẹ orí Àmọ̀tẹ́kùn kankan. Ohun tí mò ń fà lọ sí, èmi ò nídìí Àmọ̀tẹ́kùn kọ́ mọ̀ fi mi jẹ Àmọ̀tẹ́kùn kankan. Ohun tí mi ń sọ ni pé Fúlàní agbénipa tí ń pa àwọn bàbá wa, àwọn àǹtí wa, tó ń rape wọn, tó ń jí wọn gbé, kàn fi ilẹ̀ bàbá wa lẹ̀, kàn jẹ́ ká gbégbé àlàáfíà lórí ilẹ̀ bàbá wa. Ohun tí mi ń fà nìyẹn. Mi ò nídìí political appointment kan tàbí ẹgbẹ́ oyè kankan lọ́dọ̀ ẹnì kankan. Mi ò dẹ̀ nídìí owó kankan lọ́dọ̀ ẹnì kankan pé kí wọ́n fi fún mi. Ẹ̀hẹ́, mi yọ sọ. So ohun tèmi ń sọ ni pé kàn jẹ́ kálàáfíà wà fáwọn family wa lórí ilẹ̀ wa. Ẹ̀fí mi ọ̀tọ̀.
Oríṣiríṣi àwòyẹ là ń ti ń gbọ́.
Bọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé bí kúlẹ̀ ò bá pa ní tòde ló pa ní. Àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn, tí kò bá lọ́wọ́ àwọn ọmọ Yorùbá kan nínú tí wọ́n ń support àwọn Fúlàní ajínipa yẹn nínú, wọn ò lè já wá sí old house mi yẹn. So ìyẹn mo fẹ́ kẹ́ mọ̀. Ìgbà táwọn tẹ̀lé jà ṣebí ní house mi lẹ́ẹ̀kan wá bá mi ibi tí mò ń gbé lọ, kẹ́ wá sọ ara yín àsálágbára ká mọ̀ pé ọkùnrin 25 ni ẹ̀ẹ́dẹ̀ wá lójúmọmọ táyọ̀ rí pé tó afẹ́ lọ bàjá á lè mọ̀ pálágbára ní.
Ẹ wò pé àwọn Fúlàní ló ṣe ìyẹn ni?
No, mi mẹ́ tó ṣe torí mi bá wọn bẹ̀. Àwọn àbúrò mi tó wọ́n wà ń bẹ̀ náà lè explain, àwọn méjèèjì náà lè ṣàlàyé bó ṣẹlẹ̀. So mi ò mo dẹ̀ ti report fọlọ́pàá, àwọn ọlọ́pàá ti wá bẹ̀, wọ́n ti wá wò.
Ṣé Ṣẹ́nikẹ́ni ò fi ara pa?
No, ẹnì kankan fara pa.
Ọ̀rọ̀ kan jáde lánàá láti ọ̀dọ̀ Babafẹ́mi Òjó tó ní pé Ṣiṣẹ́ fún aṣíwájú rí, pé àwọn bẹ̀yìn kẹ́ má da Èkìtì nígbà kan.
Ẹ ti ṣiṣẹ́ fún aṣíwájú.
Ẹjọ́ kílẹ̀ ní sọ sọ̀rọ̀ náà.
Àkọ́kọ́ náà, ṣe bá síwájú ń bẹ láyé. Ẹ lè lọ interview wọn pé ẹgbẹ́ ti ṣẹ̀gbẹ́sẹ̀ fún Sunday Igboho tẹ́ ń bá yín ṣiṣẹ́. Èyí nìyẹn. Ẹnìkan tí mo tẹ̀lé ní òṣèlú, àwọn méjì ni: bàbá mi Lámàdé sínú kọ́lọ́n fọ̀rùn kẹwọn àti bàbá mi Senator Adéwọ̀lú Rasheed Ládọjà. Àwọn nìkan mo tẹ̀lé. Lẹ́yìn àwọn èèyàn mi olóṣèlú kàkà ṣiṣẹ́ níbi táti mọ̀ pé òjòdó àgbọ̀nà pọkùnrin yẹn òpùrọ́ ni. Ó ní ní 2009, bàbá Adédìbú, ó ní bàbá, mo sọ pé bàbá Adédìbú ló rán mi wá sí Èkìtì láti wá ṣiṣẹ́ fún PDP, àbí? Meanwhile, bàbá Adédìbú kú ní 2008. So àwọn olóṣèlú fẹ́ wọnú struggle gbogbo tá à ń ṣe lọ́wọ́ láti fi da gbogbo ètò yẹn rú ṣètò torí political appointment tí wọ́n táwọn ń sáré kiri. But ohun tí mo fẹ́ kọ́ mọ̀ ni pé ìyẹn lè pa messenger, but kò lè pa message.
Lágbára Ọlọ́run.
So gbogbo dáhùn ṣe yẹn, gbogbo dáhùn ṣe yẹn kò dí mi lọ́wọ́ nǹkan tí mo fẹ́. Àní gbogbo Fúlàní ajínigbé sẹ́ẹ̀ tí wọ́n ń disturb àwọn family mi lórí ilẹ̀ bàbá wa, wọ́n fi tó ń boko wa jẹ́, tó ń kidnap àwọn family mi, tó ń pa àwọn èèyàn mi. Ẹ wo irú àwọn èèyàn ńláńlá tó ń ti pa lórí ilẹ̀ wa. So àwọn yẹn là ń bá fà kán kúrò mẹ́ kán máa lọ. Gbogbo yìí táwọn ń sáré kiri, tó ń lọgbọ́n, tó ń parọ́ kiri ẹ òjòdú kan tálẹ́ mọ̀mọ́ tó jẹ́ bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé èmi àtò ń ṣe meeting ní Ìbàdàn lóòótọ́, ẹ̀ka kọ́ fọmọ tó bí búra pé kọ́mọ kú mọ́ lójú dànù tó ń bá parọ́ lórí ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí. So ọ̀tọ̀ òjò bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.
Ẹ ṣé gan sir.
Ìwà ọmọ Yorùbá kan ní dùn mí ká máa tọrọ òṣèlú bohun gbogbo. Tọrọ òṣèlú bá ti délẹ̀, Yorùbá ò mọmọ ìyá mọ́. Wọ́n tara lé wọn lọ́pọ̀ dànù. Ohun tájẹ òní jẹ́ pọ́n ẹ̀tanú òṣèlú ní sọmọ Yorùbá dẹ́dú arinlẹ̀. A kì í sùn nílé ẹni ká fọrùn rọ́ ni mo gbọ́ tí wọ́n wí o. Igi ti ń dá lóko, ó ti ń wọ́ para lé o. Àjà ti ń jì, ó ti ń pèrú ọ̀nà. Yorùbá ronú o. Tọ̀tẹ̀ yóò gbọ́dọ̀ dàbí Àfọ̀njá taláàfin Awólẹ̀ lọ́jọ́ sí. Ẹ mọ́ torí selfish interest, ìjẹkújẹ wọ̀bì àwọ̀nbílíkì àtàbíṣàn 2023 kẹta wá sóko ẹrú. Ẹ̀yin lẹ gbowó orí Abíọ́lá lọ́jọ́ sí. Wọ́n dẹ̀mí rẹ̀ légbodò. Yorùbá ò rí nǹkan kan ṣe. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ni mo gbọ́ tí wọ́n wí o. Inú fu àyàfu lọmọ Yorùbá fi ń gbé nílẹ̀ Odùduwà. Ẹ wo orú ikú tó pọba aládé Olúfọ̀n fún Ìfọ̀n, Mrs Olúfúnkẹ́ Olúkùnrin ń kọ́, Dr. Aborode tó kàwé tó gbàmì ẹ̀yẹ, ọkọ̀ olóyún ń kọ́. Kí n ka díẹ̀ kí n dákẹ́. Ikú oró ni gbogbo wọn kú. Ìjọba àtàwọn agbófinró ò rí nǹkan kan ṣe. Ìgbà tí sisi ń jẹlẹ́gbò kò sẹ́ni tó rí wí. Elégbò wá ń jẹ sisi, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kiri. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, aṣojú ogun ọmọ Yorùbá, má gbàgbé májẹ̀mú àtàdéhùn tó jẹ́ níwájú àwọn alálẹ̀ wa. A ti fi ọjọ́ yìí àwòdì, a sì mọ̀ pé ó lè gbẹ́dì rẹ. Ẹ̀rà ò gbọ́dọ̀ rí gbowó, táńpẹ́pẹ́ ò gbọ́dọ̀ ta Sunday rárá. Ó ti jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá. Gbogbo Fúlàní ajínigbé ńlá àfẹ́ rí mọ́ nílẹ̀ bàbá wa. Ọṣẹ́ tí wọ́n ń ṣe wá ó pọ̀ ju oore tí wọ́n ṣe fún wa lọ. Gbogbo ẹ̀yin ọba aládéládé nílẹ̀ Yorùbá, Ọ̀nìrìṣà, Aláàfin Ọ̀yọ́, Awùjalẹ̀ Ìjẹ̀bú, Alákí Ẹ̀gbá.
Olúwo Ìwó, Olówù ọ̀fọ̀wù, gbogbo yín pátápátá, ẹ pẹ́ bírí ká ẹ pẹ́ bírí kòtò. Ìjọ ẹ̀yin ọba ńlọ́dìjọba tí wọ́n ń ṣe lé wa lórí o. Ilẹ̀ Oòduà yóò gbọ́dọ̀ bàjẹ́. Kí gbogbo àwọn ẹlẹ́tanú olóṣèlú, kí gbogbo wọn lọ sí mẹ́dọ̀gbà. Gbogbo ń tó yẹ kí Yorùbá bínú sí sódà akátúwá máa gbọ́ pé Sunday Igboho ní bínú. Àánú ṣe fún gbogbo ẹ̀yin àgbàlagbà olóṣèlú ilẹ̀ Yorùbá. Ó tó kẹ́ ẹ bínú lórí irú èyí láì fi kọ́ ẹni ní gbogbo yín tún lọ́ fi gbolẹ̀ níwájú ààrẹ. Igi da aṣáájú ló dojo ìjọba Fúlàní wá kó wa sí wàhálà. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé àyè làfọ̀njá gba Fúlàní tí lọ́rùn fi bọ́ lọ́wọ́ wa po. Dùgbẹ̀dùgbẹ̀ ó dùgbẹ̀dùgbẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ tí ń fi yóò gbọdọ̀ jábọ́. Ẹ gbàgbé ẹ̀tanú òṣèlú, kí gbogbo yín ó fìmọ̀ ṣọ̀kan. Torí tẹ́ ẹ bá ṣe èrè ńlọ́jọ́ iwájú ilẹ̀ Oòduà yóò fi dùn wò. Yóò bá Yorùbá wá ẹ ṣe jẹ́ kí gbogbo owó ń mọ ní Oòduà yìí tìpìlẹ̀ tìpìlẹ̀ o. Bí wọ́n bá wá bí ọ́ lérè wípé ta ló kọrin ewì sétí rẹ, sọ fún wọn wípé ọmọ Adékúnlé ni. Àyànfẹ́ lórúkọ tẹ́mi jẹ́ Mọ̀nsúrù oníkòbókó ìmọ̀ràn.